Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò.
Ẹ kú oríire o.
Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò. Ọmọbìnrin màdàgbò akínílé akínlógún.
Ọmọ olúwa sápè.
Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò.
Àyàbò.
Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò.
Àyàbò.
Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò. Ọmọbìnrin màdàgbò akínílé akínlógún. Ẹ kú ọdún o, ọdún èyí àyàbò.
Ọmọ onímùsí ànákòrò.
Ẹ kí pókú ọdún o, ẹ kí pókú ọdún o, bàbá Jòkó ló ń ṣọjọ́ ìbí, ẹ kí pókú ọdún. Ẹ kí pókú ọdún o, ẹ kí pókú ọdún o, bàbá tiwa ló ń ṣọjọ́ ìbí, ẹ kí pókú ọdún. Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ o. Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ̀. Oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ̀ o. Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ.
Ilẹ̀ wí.
Oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ̀. Oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ̀.
Ẹ bá bàbá ṣàmì.
Ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Àṣeṣe tún ṣe.
Bàbá Jókòó Tádé.
Àṣeṣe tún ṣe.
Bàbá Démọ́lá.
Tí ẹ bá ṣe èyí tán, ẹ tún ṣe òmíràn sí i.
Àṣẹ.
Àṣeṣe tún ṣe.
Ẹ bá mi gbèrè.
Àṣeṣe tún ṣe.
Ọmọgìrì màdàgbò.
Àṣeṣe tún ṣe.
Kílẹ̀ wí o.
Tí ẹ bá ṣe èyí tán, ẹ tún ṣe òmíràn sí i.
Àṣẹ.
Àṣeṣe tún ṣe. Ẹ kú oríire tọjọ́ ìbí tó bá yín láyé. Ọmọ ògiri màdàgbó má ti lé lọ́dún kan sí i. Bàbá Jókòtádé, bàbá Débísí, bàbá Tinúkẹ́, ó kú oríire òní. Bàbá Àbáyọ̀mí, ìwọ mà ló lóríire. Bàbá Adémọ́lá, ẹ kú ọdún o. Bàbá Adéṣẹ́gun, ẹ ò mà ní gbọ́mọ sí i. Bàbá Bándélé, ìkúkórí ọ̀sá. Bàbá ọdún ayọ̀, orin ọpẹ́ lẹ́nu rẹ. Bàbá Michael, ó ti ṣọdún èyí náà, ọdún tó ń bọ̀ aṣojú ẹ̀mí rẹ. Àmì ńlá ni kó o máa ṣe. Most Elder Apostle Primate Raphael Adébọ̀wálé JP, ó ti pé 90 lókè pẹ̀, ọdún ayọ̀ ló máa ṣe bàbá wa. Ti 2022 là ń ṣe lọ́wọ́ o, ti 2023 yóò ṣojú ẹ̀mí rẹ̀. Primate Adéwálé, ọpẹ́ ni kó o máa dá lọ́wọ́ Elédùmarè ọba mímọ́. Ó ṣe 10, inú rẹ̀ ò bàjẹ́. Ó ṣe 20, Olúwa dá ọ sí o. Ó ṣe 30, o 30 láyé. Ó ṣe 40, ikú ò wá ọ wálé. Ó ṣe 50, ojú rẹ̀ ò mà fọ́. Ó ṣe 60, ò mà yadi. Ó ṣe 70, ò mà gbọ́mọ sí. Ó ṣe 80, ò mà gbáya sí. 90 ló wá pé lọ́jọ́ tòní o. Adéwálé o, bàbá wa ọ̀wọ́n, ìjú ọpẹ́ lẹ́sẹ̀ rẹ, orin ọpẹ́ lẹ́nu rẹ, ìwọ gangan ló yẹ kó o máa kọrin. Onídùúró mi, ẹ ṣeun. Òun ló fi mú gbogbo ọmọ rẹ pátápátá lọ́ fi ránṣẹ́ para òjì akéwì àti gbogbo ìjọ ìpìlẹ̀ Kristi pátápátá àti ìjọ Áfíríkà níjẹ̀bú ìlódò lọ́ní káwá bá ọyàn Olódùmarè ọba lógo. Bádéwálé ṣe ń ṣe lé ló ṣe ń ṣègboro. Agbẹ́sìgá gbogbo ìjọ Áfíríkà níjẹ̀bú ìlódò pátápátá, ẹ kú oríire. Adéwálé, jẹ́ ń bá ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀. Ìjẹ̀bú nìyàn, Ìjẹ̀bú nìran bàbá tó bí ọlọ́mọ. Adéwálé ọmọ adúrúnmádé, ọmọ adúrúnmọ́sùpẹ̀dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ ògògò mànìgà tí ń fẹ̀yìn rẹ̀ yín bí awó kẹ̀gẹ́kẹ̀gẹ́, ọmọ adìyẹ gùn lórùlé ara òrokùn bẹ́ẹ̀ ara òradìyẹ, ọmọ òṣèṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ o, ohun tó ń ṣe ni òkúkú lè pani. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú, méjì jíjẹ, méjì àìjẹ, méjì tó kù òòṣà lọ́wọ́ bàbá yín fi ń bọ. Tó o bá fi bẹ̀lùkú wọ́n fi bagẹmọ. Ọmọ alágẹmọ 16, òkú oríire. Ọmọ arẹ́yẹ àrókò àrókò tán, ẹyẹ mà ti fò lọ. Ọmọ aníṣu ńlẹ̀ a ò lọ́bẹ̀, òkú oríire.
Bàbá Jókòtádé, jẹ́ ń bá ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ ògiri màdàgbó ní ọ́ o, ọmọ akin lódò, akin nílé, akin lójú ogun, ọmọ olórí ogun ṣále ṣále, ọmọ ọ̀run ìṣẹ̀mẹ̀pẹ́ ìmẹ̀pẹ́ níjẹ̀bú òde, ọmọ ìwòye kàlà tí ń tan náà sàn gangan, okú oríire. Ṣèbẹ́yìn lọmọ àgbórò lóko atọ́, ọmọ ọ̀gbọ̀dọ̀ ajíbèrè jàǹnà. Bàbá Jókòtádé, ọmọ iṣẹ́ ló ń yẹni, olè ò lè yẹni, ọmọ olúwa sápè ooo, ọmọ méjì nígàn, méjì lọ́tún, méjì lósì lọ́nkà àwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ abágúnjẹ níkàlà, ọmọ abágúnjẹ kẹrù kó baládìyẹ, ọmọ ìpẹ̀pẹ́ ìpẹ̀pẹ́ ìláró, ọmọ alákìjà lóòṣà, ọmọ alágogo òjè tí ń lù gbàùn gbàùn, ọmọ táńtẹ́bọ̀ níjẹ̀bú òde. Bàbá wa ṣe bẹ́yìn lọ́mọ abọ́ba sọ̀rọ̀ níjẹ̀bú òde, ọmọ aṣàlẹ̀ gẹ́gẹ́gẹ́ bẹ́ni tí òrobìnrin rí bí ogún bí ogún bí ọgbọ̀n bí ọgbọ̀n ń bẹ lè bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onímùṣí ànákòrú, ọmọ onímùṣí ànákòrú, ànákòrú birikiti, ẹ̀kú oríire. Bàbá Jókòtádé, ẹrù tálábíàmọ́ kì í tú o, wọ́n nígbè ká yín mọ́lé. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin tí yín lágbára Ọlọ́run ọba. Ẹ ò ní falẹ̀ sunkún, mo ní kẹ́ ẹ bá mi ṣàmì ẹ̀. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bó ṣe ń dún kìkìkì látẹ̀kọ́ yẹn, gbogbo ọmọ tẹ́ ẹ bí pátápátá àti gbogbo ìjọ lọ́níkàrábà yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ará òjé ṣetán, mo fẹ́ máa relé bàbá tó bí mi lọ́mọ. Ará òjé ni mí o, òjé ń petu, ọmọ ṣáṣá lọ́jẹ̀ ilé, ọmọ arọ tí wẹ̀ bí òjò.